Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ah, òrìrú eléyìí rí o, òrìrú oore yìí rí o. Ah, ah, orí ẹ burú o. Ah, ẹ wo tẹlifíṣàn rí o. Ah, ṣé sì rèé? Bó ṣe ń pariwo nìyẹn o. Ó sọ wípé Àgbàlá mi fẹ́ torí ipò wà nínú chọ́ọ̀chì yín, ó wà lágbègbè ilé ìjọsìn yín, mo fẹ́ ní òmìnira tèmi. Oore pẹ́, aṣiwèrè gbàgbé. Bẹ́ẹ̀ ni màmí ó sọ, inú ẹ ń dùn torí pé òrírú ẹ̀ rí. Ṣẹ́ni tó ń talẹ̀ kó lọ ọ̀dọ̀ Adébóyè kó lọ múlẹ̀ fún ẹ̀ ń bẹ̀ ni. O ti gbàgbé àbí pé ilẹ̀ lílẹ̀ ni o, ilẹ̀ ni o. Ìgbà tẹ́ bá gbé lọ ilé ẹjọ́, tẹ́ bá ṣe gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ṣe tán, tó bá nókè o, ẹ̀ hàn dẹ̀ ti ní kán pín gbogbo ẹ̀, kán fọ́ gbogbo ẹ̀ lójú. Ẹ jọ, mo fẹ́ gbalẹ̀ tèmi. Olórí burúkú bò ló máa gbélé ẹ̀ sí wèrè. Ó máa pa àwọn kinní kó wá bá ẹ wó gbẹ̀yìngbẹ̀yìn ni olóṣì. Torí ibi tí gbogbo yín fọkàn sí nìyẹn. Ẹ fẹ́ jẹ ń bẹ̀, wọ́n fẹ́ jẹ nínú ẹ̀. Ẹ tí divorce o, ẹ tí ìwà àtìyàwó ẹ tí divorce o. Wọ́n fẹ́ bá ẹ pọ́n lá ọwọ́ epo, wọ́n fẹ́ bá ẹ jẹ ń bẹ̀, ẹsẹ̀ yẹ, wọ́n fẹ́ bá ẹ jẹ ń bẹ̀. Torí ẹ̀ ní sàbálà kẹ̀kẹ́ àwọn kinní yẹn ti pọ̀, ó ti pọ̀ jù. Kí ló dé? Ẹ dẹ̀ kó àwọn ọmọ tí yín sábẹ́, ẹ dẹ̀ ń wá ìṣubú máa yìí, ẹ dẹ̀ ń wá ìṣubú máa yìí. Ojoojúmọ́ làwọn èèyàn kúnbẹ̀ tán wà nú. Ẹlòmíín gbàdúrà pé wọ́n lọ́run, ọjọ́ wo lárákùnrin yìí náà máa gbé mi jáde tó máa kàn mí báyìí? O ò fowó títí ẹ wà àìsàn o, wọn ò gbé jáde nítorí àìsàn o. Àmọ́ ìdí òun mórí Olúwa. Ìwọ tó mórí tọ́lọ́run ṣe fún ẹ tú èèyàn ló fẹ́ mórí Ọlọ́run. Ìwọ ó lè mórí, ó lè má gbà wọ́gán, ó lè má, ó lè jẹni tó ń gbàdúrà. Bó gbàdúrà gan, inú ò lè mọ̀, torí tó bá gbàdúrà yẹn tán, the next thing tó máa wá sí mind ẹni, báwo lè ṣe fẹ́ competition, báwo lè ṣe bá Àgbàlá ṣe fẹ́ wálẹ̀, báwo mo fẹ́ gbowó mi, báwo mo fẹ́ gbalé mi. Another plan sí wèrè ló máa wà nù ẹ̀. Àdúrà wa gùn kí abó ti gùn kìíní, ó gunlẹ̀ ní ń bọ̀. Àdúrà ò lè gùn kí èlè mú yes yes yes, torí kà nìyí, ìkà òun nìyí. Ẹ dẹ̀ mọ nǹkan tẹ́ ń ṣe. Mò ń bọ̀, ẹ ó dàn fún mi, mò ń bọ̀. Mo fẹ́ sáré ṣílẹ̀kùn fún yàn, ń bọ̀. So sorry, ẹ má bínú. They did not even realize that if he should deduct money for the land, the money may not up to what he expects. Bẹ́ẹ̀ ni àwọn mùmúnítì, bẹ́ẹ̀ ni bàbá mi, wọ́n mọ̀ ní, wọ́n mọ̀ ní. Torí nígbà tán bá láwọn fẹ́ talé, àwọn fẹ́ gba gbogbo nǹkan, àwọn fẹ́ gbàgbá, tán bá talé ọ̀hún gan tán, tó bá ní kán bóun gbọ́ owó ilẹ̀ òun, kí ló kùn wọ́n kùn? Tàbí tó bá ní ókè o, Muyideen mi ń gbowó ilẹ̀ mi, bá mi gbé ilẹ̀ mi gangan, ilẹ̀ mi mo fẹ́, ilẹ̀ mi ni mo fẹ́, kí ló fẹ́ ṣe?
Àwọn tó dẹ̀ kọ́lé síbẹ̀ tán fowó wọn ò ní ṣígbá ń bẹ. Olórí burúkú, bó ṣe lówó nínú ìgbéyàwó náà nìyẹn o, ò lówó ń bẹ o. Tán dẹ̀ ní òkè a fẹ́ gbowó wa padà. Jọ kí ló kún ẹ̀kún o? Ṣé omi ò gbẹ lẹ́yìn ẹja ẹ̀? Omi bá gbẹ lẹ́yìn ẹja, olóṣì rẹ lóṣì òṣìrà tamara yọ. Ọmọ burúkú, ò ní làákàyè, ó ní làákàyè, ò rẹ ní báyìí sọ̀rọ̀. Wọ́n kàn tí ẹ̀ gọlúgọ̀, wọ́n tì ẹ́, wọ́n tì ẹ́, ò dẹ̀ mọ̀ wọ́n tì ẹ́ lọ pa. Ẹni tí ò bá tún wá jẹ́ alámọ̀ràn ẹ, tí ò bá jẹ́ agbanilágbàtàn ẹ, òun ni ò bá tún jẹ́ ìyá ẹ. Ìyá tó dẹ̀jẹ̀ lé ẹ lójú lórí ìyá ẹ, ó lè bá ẹ sọ̀rọ̀. Ah, má gbọ́ tẹ́nibọ́dì o. Arákùnrin yìí, oore ló ṣe é, ṣùgbọ́n màmá yẹn náà mọ ohun tó ń ṣe. Ogun ìbí ẹ̀jẹ̀ ń jà ẹ́ Muyideen. Màmá yẹn mọ ohun tó ń ṣe. Alákọ̀ọ́kọ́, màmá yẹn ò fẹ́ kó o ga. Ẹlẹ́ẹ̀kejì, wọn ò fẹ́ kó o níyàwó. Tán bá fẹ́ kó o níyàwó ni, lẹ́yìn tẹ́ ṣe introduction, ìgbéyàwó wa kànlá, ó ti lọ ta tẹ́tẹ́. Ìgbà yẹn màmá ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fún Àgbàlá wípé ẹ̀ ṣéyàwó ló kan Muyideen kùn, ṣéyàwó ló kan Muyideen kùn. Wọn fẹ́ fúnre ni. A fool at 40 is a fool forever. Ọmọ ọdún mélòó rí ẹ? 40 years. Ó yẹ kọ́ mú ẹ at least àkọ́bí ẹ, bó bá tiẹ̀ tètè bímọ, bóyá ti wà lọ́mọ ọdún 10 tàbí 7 ní àkọ́bí ẹ. Bó o tètè bímọ, ṣán ọ̀fẹ́ kó o ní kankan láyé ni? Nígbà tó o bá níyàwó, báwo ló ṣe fẹ́ bímọ Muyideen? O ò dẹ̀ ronú, o ò robi tó o ti ń bọ̀, o ò robi tó o ti ń bọ̀, o ò ro bó o ṣe ṣègbésí ayé ẹ kó o tó pàdé arákùnrin yìí. Bó bá mú ẹ, tó bá gbá ẹ lójú, kò yẹ kó o tiẹ̀ máa ní à. Ìyá mi à máa jẹ̀yàn torí ibi téèyàn ń lọ. Ẹ̀gbin á máa wọ̀lọ̀ sí èèyàn lára torí ibi tí adániwáyé mú èèyàn lọ ni. Ọlọ́run á máa mọ̀ọ́mọ̀ jẹ́ kíyà tó bá yẹ pé Ọlọ́run ló ń fìyà jẹ lọ́wọ́lọ́wọ́ ńkọ́, kí ló fẹ́ fọlọ́run ṣe? Ṣé ó fẹ́ gbọ́ Ọlọ́run lọ kóòtù ni? Ẹ́ ṣé o mọ̀ pé Ọlọ́run máa ń fìyà jẹ̀yàn ni? Ọlọ́run á dẹ̀ máa mọ̀ọ́mọ̀, á dẹ̀ máa da nǹkan rú nínú ayé èèyàn. Ọlọ́run kó má da nǹkan rú láyé wa, torí wípé ó fẹ́ mú ẹ dá àwọn ibì kọ̀ọ̀kan, á sì da nǹkan rú. Ẹjọ́ tó ló bá pọ́ Ọlọ́run ló ń ṣiṣẹ́, ta ló fẹ́ pè? Mo sọ kinní kan, wedding Davido, ìjọ ìgbéyàwó ni wẹ́rẹ́ mọ Davido gbá kan nínú àwọn tó ń tẹ̀lé lẹ́yìn. Bọ̀bọ́ yẹn ò ti torí ẹ̀ fílẹ̀, mo sì rí pẹ̀lú ẹ̀ again tó sì jọ ń lọ́bọ̀ lọ́bọ̀. Ó gbá létí public ló ti gbà. Tó bá jẹ́rù wọ yìí ní olórí burúkú ni bẹ́ẹ̀ ṣe máa máa bá tí wọ́n jẹ́ náà máa wá. Ó mọyé ìyà tó ti jẹ níta kó o tó pàdé Àgbàlá, ó mọyé ìfọ́jú. Ìwọ gangan gangan fún rẹ, ṣó o mẹni tó o ti bájà? Ṣó o mẹni tó o ti ṣèkà fún? Ṣó o mẹni tó o ti faṣọ ẹ̀yà? Ọmọye wọn. Ṣùgbọ́n torí pé ó ti ní ọwọ́ àwọn ti bí nínú ìgbìmọ̀ àgbààgbà, ó ti mọ́, ó ti náwó ìgbìmọ̀, bó dẹ̀ ṣe máa rí nìyẹn orí social media. Orí social media, problem kan tó wà ní orí social media tí mo tún mọ̀, tí mo tún rí, tí èèyàn bá ti wà lórí social media tó ń ṣe nǹkan ẹ̀, ìjọ tó bá ti bẹ̀rẹ̀ sí ní gba owó àwọn èèyàn mọ́, tó ń gba public donation mọ́, tán ní ẹ jẹ́ ká ràn án lọ́wọ́, ẹ jẹ́ kí èkìní kan tí ìrànlọ́wọ́ yẹn ò jẹ́ pé ah, ok o, ah, ẹni báyìí náà fún, like tó ti jẹ́ pé àwọn ni wọ́n ń gbé, let me say bóyá 98% yẹn fún àwọn èèyàn, tó ti jẹ́ gbogbo ẹ̀ public donation táwọn èèyàn bá ń gba contribution fáwọn èèyàn, tó ti jẹ́ pé àwọn èèyàn ni wọ́n ní owó ni wọ́n fi ń ṣe nǹkan yẹn fẹ́ nìyẹn. Kẹ́niyẹn kó lọ múra, wá dìde ṣáà ni, wọ́n á dìde ṣáà ni. Àwọn tí wọn ò ní nǹkan kan níbẹ̀ ló máa kọ́kọ́ dìde. Àwọn tí wọn ò ní ṣe gbáyìn ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ wàhálà yìí. Mo rántí dáadáa, ìkan nínú àwọn blogger blogger, ẹni tó gbé ẹjọ́ lọ bá ẹni yẹn sẹ́ẹ̀, kó o lówó ń bẹ̀ wò, ẹ ní ₦1 ń bẹ̀, Ẹ support ẹ rí, ṣùgbọ́n ẹ fẹ́ jẹ ìfà tí ó worth almost 5 to 6 million or more than that. Ẹ dẹ̀ ní bẹ̀. Ẹni tí ò ṣe ń di pẹpẹ kò jẹ́ ń di pẹpẹ. Fine, tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá ṣe ń bẹ̀ bọ́, ẹ ní àníyàn dáadáa sí onítọ̀hún. Ọlọ́run gan a máa wà nínú èèyàn láti dáyàn lóhùn. Ṣọ́kùn ẹ gan da, sínú ẹ da. Ọlọ́run yìí kò kí ń wojú, ọkàn ni mo ń wò. Ẹ lọ bá èèyàn, ojú ń dun ọmọ. Ẹ fẹ́ kágbàlá bá yín gbé travel, kó bá yín gbé jáde síta, kán dáwó, kán lè fly ọmọ yẹn out of the country. Nǹkan tá à ń sọ yìí kò kí ń ṣọ̀ràn 6 million, 7 million, 8 million. Ẹ̀yin gangan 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 àti blogger tẹ gbẹ́jọ́ lọ bá, ẹ̀ tí ì dá ₦5 sínú àkáǹtì yẹn rí pé ẹ fi ràn yàn lọ́wọ́ rí. Oore lóore máa ń wọ́tọ̀, àánú làánú ń wọ́tọ̀. Ẹ tí ì fi ₦1 síbẹ̀ rí o. Ṣùgbọ́n ẹ̀yin wá, ọjọ́ tẹ́ ẹ kọ́kọ́ wá, èrò máa pọ̀. Ẹ mọ ẹtẹ́ ẹni ọ̀tágbàlá máa dá lóhùn léèdè ni, àbí iye ẹni tágbàlá máa fún ní appointment léèdè, torí pé ẹ lọ ní ọjọ́ kan péré, ọjọ́ kan péré tẹ́ ẹ débẹ̀ títí dìrọ̀lẹ́ tí ò tí attend sí yín. The next thing, ẹ dẹ̀ mẹ́jọ ẹ̀ wá sọ́dọ̀ blogger, ẹ dẹ̀ tẹ sórí àtẹ. It means pé ẹ̀yin gangan gangan ẹ̀ nífẹ̀ẹ́ láti lẹ̀. Ẹ kò fẹ́ gbàánú ọwọ́ ẹ̀ ní ọ̀pọ̀ bẹ́ẹ̀ lórí social media. Jẹ́ n kọ̀ lẹ̀ mọ́ kí n lè rí gbà lọ́wọ́ ẹ̀, jẹ́ n kọ̀ lẹ̀ mọ́ kí n ṣojú ayé kí n lè gbà tọwọ́ ẹ̀. Kò ṣe pọ́n nífẹ̀ẹ́ nìyẹn o. Ìwà wọn gangan gangan ni wọ́n gbé jáde yẹn. Ìwà wọn gangan ni wọ́n gbé jáde yẹn, lẹ́ni yẹn gbé jáde yẹn. Kò ń ṣèfẹ́ àgbàlá lóní jẹ́ nǹkan lọ bóyá tiẹ̀ ṣe tí ò bá ṣe, torí wípé àwọn èèyàn ṣáà ló wà ní ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, oṣù kan tó ń gbàdúrà, Ọlọ́run jẹ́ kó ríran rí mi, kó gbé mi jáde. Torí pé ẹ̀yin lọ lọ́jọ́ kan, ẹ dẹ̀ tẹ sórí àtẹ onítọ̀hún. Kò sí ohun tí ò fa àgbàlá wé, ó fi wé ṣe ń di. Kò sí nǹkan tó ń lọ láyé yìí. Ààyè búbọ́ síbí, kíní kan, kí ló dé? Ẹ sì bí tiyín, ẹ kó tiyín máa bẹ́ẹ̀. Ẹ dẹ̀ máa gbàdúrà ògo fáwọn ọmọ yín. Ọlọ́run jẹ́ káwọn ọmọ mi ráyé wá, jẹ́ kọ́ rógolò. Ẹ ń gbà fáwọn ọmọ yín. Ẹ jọ lẹ́nìí nǹkan ṣọ́ ti gbọ́mọ ọ̀hún travel ẹ nù. Tó bá jẹ́ ìrànlọ́wọ́ ọmọ yẹn gan wà, ìrànlọ́wọ́ ọmọ yẹn ó wà lọ́wọ́ àgbàlá fún èyí tẹ̀yìn gangan ti ṣe yẹn, ẹ̀yin òbí ọmọ yẹn tẹ́ ẹ ti ṣe yẹn kò lè ràn lọ́wọ́ mọ́. Ọlọ́run gan lè wo torí pé ẹ bà èèyàn kan jẹ́, ẹ ṣèkà, ó lè má fi ìrànlọ́wọ́ ẹ̀ sójú ẹnikẹ́ni. Tọmọ yẹn á dẹ̀ máa gbá ìsùn yẹn kiri. Àwọn òbí ẹ̀ wọ́n dẹ̀ kọsẹ̀. Ẹ jọ, ẹni tó lọ tẹ́ pẹpẹ ọ̀rọ̀ fún, tó bá wọn mú àgbàlá from A to Z, back to back, back to back, kò máa fún wọn ₦1. Mo wá sọ, mo ní ṣe bẹ́yìn náà ń ṣiṣẹ́ ìlú òyìnbó lẹ́wà, ẹ dẹ̀ ń gba owó, ẹ kó salary yín oṣù bíi 10, ẹ má sanwó ilé ń bẹ̀ o, ẹ má san any bills, ẹ má san kankan, electricity no, owó iná owó omi no, owó insurance no, ẹ má san. Bẹ́ẹ̀ ṣe ń gbà báyìí salary yín, ẹ máa send ẹ̀ sí wọn. Bẹ́ẹ̀ ṣe ń gbà, ẹ máa send ẹ̀ sí wọn. Ẹ jẹ́ kó pé bí oṣù bíi 10 kẹ́ ẹ wá fi fly ọmọ yẹn out. Ìgbà yẹn ni máa mọ̀ pé nífẹ̀ẹ́ onítọ̀hún, ẹ̀ ń jà fún lóòótọ́. Ṣùgbọ́n ₦1 yìí kò sí bẹ́ẹ̀ o. Onítọ̀hún ò lo péèjì ẹ̀ gan láti fi gbowó. Ìgbà tí péèjì wọn gò tiẹ̀ mú yes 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 inú ayé. Ṣùgbọ́n ẹ lè bà kan jẹ́, ẹ lè bà òkú jẹ́. Muyideen ó mò ń bọ̀ wọ Ọlọ́run kò pẹ́ mọ́. Bíbélì ni èmi ń bọ̀ kọ́kán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi. Please, I need your phone number. My number is on my page ma. Láti san fún oníkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀, kò bá jẹ́ ibi tàbí rere, gbogbo wa la máa gbà á. Ayé yìí dẹ̀ ní ìdájọ́ wa ò ká tó dọ̀run.
Ọ̀pọ̀lọpọ̀ òbí mi tí mọ́ ń ráre, ọ̀pọ̀lọpọ̀ òbí tí mọ́ ń ráre, ẹ lọ bí wọ́n iṣẹ́ tán ti ṣe nígbà tán wà lọ́dọ̀ àwọn àgbàlagbà míì táyé wọn máa ń rí yàmàyàmà tó bá dojú alẹ́. Ẹ lọ bí wọ́n nǹkan tó fàyè wọn ṣe lọ́dọ̀ àwọn ọmọ ẹlòmíì tán máa ń jìyà. Ẹ lọ bí àwọn òbí wọn, ẹ lọ tán pínpín wọn, iṣẹ́ kí làwọn òbí wọn ṣe láyé. Ọmọ máa ń jì, ó máa ń jẹ iṣẹ́ òbí ẹ̀. Bó bá jẹ́ dáadáa ni ọmọ á jẹ́, bó bá jẹ́ èyí tí ò dẹ̀ dáa ni ọmọ á jẹ́, á jẹ́ ń bẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run pé, ọ̀rọ̀ Ọlọ́run ó pé, ó dẹ̀ lágbára. Muyideen, ó jẹ́ kán lù ẹ́, ó jẹ́ kán lù ẹ́ gan o. Ó ṣùọ̀ fún mi pé ìwọ gan tó o bá sùn nígbà míì, tó o sùn tàbí tó o kọ̀ dá wà on your own, tó o rẹni kùn sí ẹ létí, tó o rẹni sọ pé ah, báyìí la tún ṣe máa ṣe, tó o dá wà fúnra ara ẹ, wàá máa rántí nǹkan kan máa rún ẹ létí lọ sí nǹkan tágbà láti ṣe, bó jẹ́nu tó ti dùn ẹ́ rí. Muyideen, ó ti fẹnu ara ẹ ṣàdúrà fún rí, ó fi ẹnu ara ẹ ṣàdúrà kíkan kíkan fún Àgbàlá rí. Ṣé ká wá sọ wípé gbogbo àdúrà tó gbà tèpè tó ṣẹ́ pé ẹni tó bá robi ròyìn kí nǹkan báyìí báyìí ṣe, ṣé ká ní kó padà sórí ẹ báyìí ni? Ẹnu ẹ ló fi ṣe ní public kíní ló fi ṣe. Gbogbo ẹni tó bá robi ròyìn, gbogbo ẹni tó bá ní kó má dáa fún yín, kíní kan fi rí gbọ̀nyìn, ẹ jọ̀ọ́, òun ló máa ń ṣe lénìí. Muyideen, ṣé gbogbo àdúrà yẹn kó padà sórí ẹ? Gbogbo èpè tó ṣẹ́ kó padà sórí ẹ? Ìwọ náà mà ní ẹ. Muyideen, èmi mọ̀ pé wàá máa rò nínú ọkàn ẹ pé arákùnrin yìí ó dẹ̀ ṣe mí lóore o, ohun tó ṣẹlẹ̀ yìí ò tó kó le tó yìí, ṣùgbọ́n ò lálámọ̀ràn gidi lẹ́gbẹ̀ẹ́. Àwọn ayé ti bẹ́ẹ̀ kọwọ́ bọ̀ ọ́, ò lè padà mọ́, kò easy. Wọ́n ti fẹ̀ lójú fún ẹ, wọ́n ti bẹ́ẹ̀ ṣí yàmàyàmà, wọ́n ti fẹsẹ̀ tán bí tadìyẹ, wọ́n ti kùn sí ẹ létí. Má worry, àwà ń bẹ̀ fún ẹ. Ẹ kíyèsí, ẹ ti bí ìṣáná kíyèsí oògùn. Muyideen, ó wà lọ́dọ̀ wọn, ìwọ ni wọ́n ń kùn sí. Ó wà lọ́dọ̀ wọn 2 months tó ti wà lọ́dọ̀ wọn, eyín lásán wọn ò rí ṣe. 2 months tó ti dọ́dọ̀ Àgbàlá, ilé ẹ ti dúró sámsám. Muyideen, láàrin oṣù 2 tó débẹ̀, ó yàtọ̀ síra wọn. Ogójògo lọ, grace ju grace lọ. Ṣé o mọ nǹkan tó ń pè ní grace ni? We can be age mates, we can never be grace mates, never. Ó jura wọn lọ. Kó ń ṣe tìjàkadì, kó ń ṣe tẹ̀gàn, kò wà under spell kankan. Daddy mi, ẹ bá yẹn ká mú yẹn mọ́ daddy kò. Nǹkan tó wà nínú ẹ̀ ló ṣe. Ẹni tá a bá kọ́ níkà tó bá ṣe ìkà, ìkà wà nínú ẹ̀ gangan ni. Ẹni tá a bá kọ́ ní ìkà tó bá dẹ̀ ṣìkà, tó gbà láti ṣìkà, ìkà wà nínú ẹ̀ ni o. Ọlọ́wọ́n bá ń gbọ́, kò nífẹ̀ẹ́ nìyẹn, ìfẹ́ ojú ló ní sí, ìfẹ́ ojú. Ihun tí gbogbo ẹ̀gbọ́n àtàbúrò Muyideen ò ṣe lè dúró nìyẹn. Gbogbo wọn, wọ́n kẹ́yìn ságbàlá torí pàgbàlá ò dá yín lóhùn. Ṣé family yín nìkan ni? Ṣé family yín nìkan ni kó máa gbé wá? Ìwọ nìkan tó gbé wá gan bí ẹ̀ márùn sí ẹ̀ mélòó, ó dogun. Bẹ́ẹ̀ náà nìkan nínú àwọn ọmọ yìí ẹ̀ dẹ̀ tún wà lọ́rùn ẹ̀ pé ó yá, àfi kó tún gbóhùn. Nígbà tágbàlá ò dáhùn, Muyideen, ìwọ yìí gangan náà, ó nígbà tó lọ bá gbàlá, ó wà lọ́rùn ẹ̀ gidi kó tún gbé ẹ jáde ní kó tó di pé ó bẹ̀rẹ̀ wàhálà tó ṣe yìí, pé kó tún gbé ẹ jáde, kágbàlá tún gbé ẹ jáde again. Fún kíni? Ṣé wọ́n nìkan ni? Nígbà tágbàlá ò dá ẹ lóhùn, ó fà á fà á fà á fà á fà á fà á. Gbogbo nǹkan tó ń ṣe plan work ni, plan work. Ó níye ìgbà tó fi fógun mọ́ máa yẹn lọ́rùn pé kò gbé under jí ló. Gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ underground, Àgbàlá ò bọ́ta sọ ni. Ẹ ti plan gbogbo kan yìí tó o ṣe ń pariwo pé kó gbé ẹ jáde, kó gbé ẹ jáde, ṣùgbọ́n Àgbàlá ò fura pé àwọn kan wà ní kọ̀rọ̀ tó ń support yẹ. Àgbàlá kọ̀rọ̀ gbéyàwó ló ń ṣe títí ẹ, ìwọ ló kàn ń ṣe, ṣùgbọ́n Àgbàlá ò dá ẹ lóhùn, ló fi di nǹkan tágbàlá ní kó máa tẹ̀lé àwọn. Ó ti run ṣọ́ọ̀bù tán pátápátá, ìwọ àti ìyá ẹ̀.
Màmá ẹ ló wà ní ṣọ́ọ̀bù yẹn. Muyideen, ó mọ̀ náà, ìyàwó ẹ kọ́. Ìjọ́ wo nìyàwó ẹ débẹ̀? Ìjọ́ wo nìyàwó ẹ bẹ̀rẹ̀ sí ní wà ní ṣọ́ọ̀bù? Ṣùgbọ́n màmá ẹ, nígbà tó ti ṣí ṣọ́ọ̀bù yẹn, màmá ló ń wà ń bẹ̀. Muyideen ò sọ ọ́ ló bukú ní nǹkan tó máa ń dùn mí ní ẹ̀pọ̀ ń parọ́. Nígbà tó pé ìyàwó ẹ ló ń gbowó, ìyàwó ẹ ló tẹ bá tajà 5,000, ìyàwó ẹ ló máa ṣàkáǹtì fún. Ṣé ò ń lo POS ni? Ṣé o máa ń lo POS ni, Muyideen? Ṣọ́ gbé POS síbẹ̀ fún ẹ? Ó sì jẹ́ pé wọ́n bá charge ₦5, àkáǹtì ìyàwó ẹ ni. Pọ̀ kí ìyàwó ẹ tó dé, màmá yẹn ni wọ́n ń wà ń bẹ̀ láti ìgbà tó ti ṣí ṣọ́ọ̀bù fún ẹ. Muyideen, ò bọ́ta, ò debunk ẹ. Mo ń pariwo, mo ń sọ sọ sọ, ò bọ́ta báyìí kó ò debunk ẹ, ò debunk ẹ. Màmá ni wọ́n wà níbẹ̀ 24/7. Màmá ni wọ́n ń ṣí ṣọ́ọ̀bù, ni wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀gbọ́n ń pàtẹ náà ń pawó. Màmá ìwọ àti màmá lẹ́jọ́ jẹ gbèsè, lẹ́jọ́ jẹ owó yẹn tán kó tó di pé ìyàwó dé. Màmá lẹ́jọ́ jẹ́ tán, ṣùgbọ́n ò fi ọjọ́ kan bọ́ta pé màmá yẹn jókòó sínú ṣọ́ọ̀bù ẹ̀ rí tajà. Nígbà tó máa yírọ̀ yírọ̀ mọ́ ìyàwó ẹ̀, oníyàwó ẹ̀ tó bá ti fẹ́ rajà, òun ló ń gbowó sínú àkáǹtì. Wá sọ fún mi, nígbà tí ìyàwó ẹ̀ ò tí ì dé, ibo ló ń gbowó sí? O kì í gba owó sọ́wọ́. Ṣé wọ́n gọ̀ ni tó fi jẹ́ pé wọ́n á tajà 1,000, 2,000, 5,000, wọ́n á máa ní ó yẹ máa ṣe sàkáǹtì ìyàwó mi? Ṣé gbogbo ẹni tó rajà níbẹ̀ àbí gbogbo ẹni tó ń charge ló ní bank account? Ṣé gbogbo wọn ni? Ó dẹ̀rù rọ́ tó ń pa Muyideen, tó dẹ̀ ń parọ́ mẹ́ni ẹlẹ́ni. Àláníkùrá, mo gbọ́ ẹ ti ń máwọn èèyàn sílẹ̀ tẹ́ fẹ́ wá fi ṣẹlẹ́rìí. Àgbàlá ó rape ọmọ mẹ́ta. Ah, God, Muyideen, wọ́n bí ẹ lọ́jọ́ kìíní àná. Ṣé lóòótọ́ ni ó ní wọ́n ń bára wọn sùn? Ó sọ fún ẹgbẹ́nu síwájú, ọmọ Nàìjíríà ń gbọ́ yín tó ń bára wọn sùn. Wọ́n bí ẹ ní Bódìjà, olóòrí wọn. Ó ní ẹ ṣé kò jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ṣé kò fẹsẹ̀ méjèèjì tiro ni? Ó yẹ ṣe bí tí wọ́n bá ìyàwó mi ó tún ya olóòrí wọn. Ṣùgbọ́n tíyàwó mi bá ti ta bá ti jà, á lọ, ìyàwó mi máa lọ bá wọn, òun náà máa bẹ̀, òwò náà máa bá wí, ìyàwó mi náà máa gbọ́ títí ẹnu ẹ̀. Ó rí wọn, ò ní evidence ẹ̀. Kí ló wá dé tẹ́ wá lọ fẹ́ lọ sanwó fún èèyàn mẹ́ta kó wá jẹ́rìí pé wọ́n bá wọn sùn? Àwọn kan ṣe ń jọ́ kìíní àná, ṣáláwòrò fi wọ́n ṣe yẹ̀yẹ́. Kí ló dé tẹ́ máa ń ṣe báyìí? Ẹ lọ fún àwọn èèyàn 50,000, 100,000, 20,000, kó wá máa jẹ́rìí èké, kó máa jẹ́rìí tí ò dáa fún èèyàn tẹ́ dẹ̀ mọ̀ nínú ọkàn yín pé nǹkan tẹ́ ń ṣe ò dáa, tẹ́ ẹ mọ̀ nínú ọkàn yín pé rọ́lẹ̀ ń pa. Báwo lẹ ṣe ń sùn? Irú nǹkan wo lẹ ń rà fún ọmọ yín lọ́jọ́ ọ̀la? Irú ayé wo lẹ ń rà fún àwọn ọmọ yín pé kán gbé tẹ́ ẹ bá sí ń bẹ̀ mọ́? Irú ayé wo lẹ ti rà sílẹ̀ fún wọn? Ṣé ayé ìrọ̀rùn lẹ rà sílẹ̀ fún wọn ni, àbí ayé wípé olórí burúkú nìyá ẹ àkútù, àbí káwọn ọmọ yẹn kán wá ní little problem, kán wá lọ wú ẹ̀ṣẹ̀ ìyá wọn wá pé àti bàbá wọn pé àwọn ọmọ ìrankíran? Ẹ jọ̀ọ́, ayé wo lẹ rà fún àwọn ọmọ yín? Gbogbo ẹ̀yin tẹ́jọ́ ń ṣiṣẹ́ àpapọ̀ yìí, tẹ́jọ́ ń ṣiṣẹ́ àpapọ̀ yìí, at last, at the end of everything, ojú máa ń tì yín bọ̀ ni, torí ẹ máa ń gbèrè ìtìjú ni. Igi tẹ́ ẹ bá fẹ́ kó wó, kò kí ń wó. Ẹ kọ̀ ṣe lásán ni, ẹ kọ̀ mí igi yẹn, ẹ mí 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 bí kẹ́mi bọ́ lẹ́nu igi yẹn, ṣùgbọ́n kò kí ń wó, kò kí ń wó. Ẹ̀yin nu Ọlọ́run nu Muyideen. Èmi mọ̀ pé kò tí ì pẹ́ jù, mo mọ̀ pé kò tí ì pẹ́ jù, torí mo mọ̀ pé tó bá ń gbàdúrà ní mọ́ṣáláṣí, wàá máa gbàdúrà ibi gíga mọ́. Tó bá wá sọ pé Ọlọ́run jọ̀ọ́ ṣàánú èmi náà, gbé mi débi gíga, gbé mi débi ayọ̀, èmi náà fẹ́ lówó, èmi náà fẹ́ lọ́lá. Lẹ́yìn tó bá sọ, kí ló máa wá sí mind ẹ̀ straight? Inú ẹ máa dùn, ọkàn ẹ máa free pé you are okay, o ṣe kankan, because I don't get it, you understand? Ṣé wo ò gbẹni tó ti ga, o ò gbé ṣubú? Ṣé ò fẹnu bàyàn jẹ́? Ṣé ò jókòó ní ìjókòó ẹlẹ́tàn?
O ò jókòó níbi tó ti ń gbìmọ̀ ìkà fọmọlàkejì ẹ. Ṣó ò gbowó ibi? Ṣó ò gbowó iṣẹ́ dé tòrótòró? Muyideen, you do all, you did it, you did it, everything. Gbogbo nǹkan tí mo kà yẹn, you did everything. Èmi mọ̀ pé èyí tó o ṣe iṣẹ́ kó tó dìpọ̀ bọ́ ta yìí lọ gbé ọjà ìgbà tí kò mú yes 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 ló lọ gbégbá ẹ yí sí plan yẹn. Inú mi dẹ̀ dùn pé kò mú yes yes yes, torí tó bá yẹ pé ó mú yes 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 ni, kágbàlá tó lè wẹra ẹ̀ mọ́, kó tó lè wẹra ẹ̀ mọ́ pé kò mọwọ́ mẹsẹ̀ àti wọ́n ti lè dájọ́ ẹ lọ ṣe kinní kan yẹ ọdún báyìí. Ń tẹ́ fẹ́ nìyẹn. Nígbà tí òun yes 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 lè ṣe lè ṣe bí ẹ rí pé petition tẹ́ nǹkan náà, gbogbo petition yìí náà pé ẹ ṣáà fẹ́ wá wàhálà sọ́ta ẹ̀ lẹ́sẹ̀. Aláwòrán jẹ́ kí tibí succeed, méjèèjì yẹn kò succeed. Ọlọ́run ò ní fún yẹn ṣe. Ẹnì ṣó iwájú lẹ máa bọ́ lọ́run, iwájú lẹ máa bọ́ lọ́run. Táyé bá ń jáyé, tọ́lọ́run bá dẹ̀ ṣe wà lókè, kò ní mú yes yes yes. He can never win any case in court against Agbala. Bẹ́ẹ̀ ni, petition or no petition, even police will have to defend whatever report in court. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó ní nǹkan kan fẹ́ jà, àwọn tó fẹ́ bẹ́ẹ̀ jà, wọn ò lè fowó ẹ̀ bá wọn ṣeré. Aláníkùrà arígìní arígìní ló ó ọmọ kọ̀ọ̀kan òun náà ní wọ́n fẹ́ gbé WhatsApp arígìní tárígìní ń gbọ̀n kiri. Ṣé párígìní ní account bíi márùn sí mẹ́fà tán pín owó sí, and wọ́n refuse láti lè bá ẹ fix eyín ẹ̀. Èlò náà fẹ́ fix eyín ẹ̀? Two something, 280,000 àbí 285. Wọn ò lè bá ẹ ṣe. Ó ga fún wọn. Ẹ kíra fàgbàlá, èèyàn ni, bàbá ni, ọmọ ni, ẹ gbé fún ẹ. Wò ó, ẹ fi yín lẹ̀. Àbọ̀rọ̀ la ń sọ fọmọlúàbí. Jẹ́ kán tiẹ̀ pa, kán tiẹ̀ o. Wà bọ́ lọ́rùn ọba ń bẹ̀, wà bẹ̀rù ẹ̀ ń bodè Muyideen. Ó lè òní gbé, ó lè òní kó mọ́ ẹ lọ́wọ́. Wà bá ń bẹ̀, Ọlọ́run ń bọ̀. Ó máa jìyà ẹ, ó máa jìyà ẹ. Kò sí nǹkan tó lè ṣe kó tó kù láyé wà jẹ́. Ó kàn lè jẹ́ pé ńgbà tó bá bẹ̀rẹ̀ sí ní jẹ́ lójú páálí gidi, tó ń jẹ́ gidi, àtún lè má mọ̀ gbà mọ́, ẹ lè má mọ̀, ṣùgbọ́n ó máa jẹ́, ó máa gbà, ó máa gbà, ó ṣọ́ọ̀jù, ó máa gbà. Ikú ò ní pa wá, kò sẹ́ni kankan tó máa kúnnu wa, gbogbo àlá máa rí lágbára Ọlọ́run. Ẹ wò ó, kò ní jù báyìí lọ lórí ètò lẹ́nu. Mi ì fi yín sílẹ̀ o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi tẹ́ join mi lálẹ́, thank you so much. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Oorun ayọ̀ la máa.